Aláròye máa wí o.
Ìjọba ìpínlẹ̀ Ọ̀yọ́ bínú sọ̀rọ̀ lórí ìdájọ́ àwọn ajínigbé Ẹ̀sìnẹ̀lẹ̀. Ìjọba ìpínlẹ̀ Ọ̀yọ́ ti darapọ̀ mọ́ ọ̀gọ̀ọ̀rọ̀ àwọn ọmọ Nàìjíríà tí wọ́n ń bu ẹnu àtẹ́ lu ìdájọ́ tó wáyé lórí àwọn tí ìjọba àpapọ̀ gbé lọ sí kóòtù lórí bí àwọn agbésùnmọ̀mí ṣe jí àwọn akẹ́kọ̀ọ́ àti olùkọ́ 46 46 gbé níjọba ìbílẹ̀ Oríire ní ìpínlẹ̀ Ọ̀yọ́. Wọ́n ní ẹ̀wọ̀n gbére tí wọ́n fi àwọn èèyàn náà sí kéré púpọ̀ sí ọ̀ràn tí wọ́n dá, àti pé níṣe ló kàn dà bí ìgbà tí wọ́n mọ̀ọ́mọ̀ mú wọn kúrò níbi tí àwọn aráàlú yóò ti máa yọ wọ́n lẹ́nu, tí wọ́n wáá fi wọ́n pamọ́ síbi tí wọn yóò ti máa jẹ̀gbádùn títí ayé wọn. Nígbà tó ń kópa lórí ètò iléeṣẹ́ ìgbóhùnsáfẹ́fẹ́ kan nìbàdàn, kọmíṣánná fún ètò ìròyìn àti ìlanilọ́yẹ̀, Ọmọọba Dọ̀tun Oyèládé, ṣàpèjúwe ìdájọ́ náà gẹ́gẹ́ bí èyí tí kò dùn mọ́ ìjọba ìpínlẹ̀ Ọ̀yọ́ nínú rárá. Ó ní ṣùgbọ́n àwọn kò ní í pẹjọ́ kò-tẹ́mi-lọ́rùn ta ko ìjọba àpapọ̀ lórí ọ̀rọ̀ náà. Gẹ́gẹ́ bó ṣe sọ, ìdájọ́ ikú là ń retí lórí ẹjọ́ yẹn, ìyẹn ní ibà wà ní ìbámu pẹ̀lú òdiwọ̀n ẹ̀ṣẹ̀ àwọn èèyàn tó jí ọ̀pọ̀lọpọ̀ akẹ́kọ̀ọ́ àti olùkọ́ gbé láìṣẹ̀ láìrò. Ẹni tó mọ̀ pé àwọn èèyàn kan fẹ́ẹ́ wàá hùwà ọ̀daràn tó panu mọ́ tí kò sì tú wọn láṣìírí, kò sí ìyàtọ̀ láàrin olúwa rẹ̀ pẹ̀lú àwọn ọ̀daràn ọ̀hún gan-an, gẹ́gẹ́ bí òwe Yorùbá tó sọ pé ẹni tó jí epo lájà kò jalè bíi ẹni tó ràn án lọ́wọ́ láti sọ epo náà kalẹ̀. Ṣùgbọ́n o, lóòótọ́ ni inú wa kò dùn sí ìdájọ́ yìí, ìjọba ìpínlẹ̀ Ọ̀yọ́ kò ní í pẹjọ́ kò-tẹ́mi-lọ́rùn ta kò ó àti faramọ́ bí ilé-ẹjọ́ ṣe dá a. Bákan náà ló kan sáárá sí ìjọba àpapọ̀ fún bí wọn kò ṣe fi ọ̀rọ̀ àwọn ọ̀daràn náà falẹ̀ tí ilé-ẹjọ́ fi dá wọn lẹ́jọ́. Tá ò bá gbàgbé, àwọn Fúlàní mẹ́ta, ìyẹn Abdulrasaq Umar tí wọ́n tún ń pè ní Abu Khalifa tàbí Abu Khalid, Yunusa Musa tó tún ń jẹ́ Yunusa bin Musa àti Shamsu Adamu Sanni táwọn èèyàn tún mọ̀ sí Abu Khalifa tàbí Abu Khalid làwọn ọ̀tẹlẹ̀múyẹ́ mú lórí bí wọ́n ṣe jí àwọn akẹ́kọ̀ọ́ àtàwọn olùkọ́ 46 gbé níjọba ìbílẹ̀ Oríire ní ìpínlẹ̀ Ọ̀yọ́ lọ́jọ́ 15 oṣù karùn-ún ọdún yìí. Lọ́jọ́ Etí Friday, ọjọ́ 27 oṣù yìí ni wọ́n kọ́kọ́ gbé wọn lọ sílé-ẹjọ́ fún ẹ̀sùn 10 ọ̀tọ̀ọ̀tọ̀ tó ní í ṣe pẹ̀lú ìwà ọ̀daràn. Lọ́jọ́bọ̀ tọ́sídẹ̀ẹ́ ọjọ́ 23 oṣù keje ọdún 2026 yìí làwọn mẹ́tẹ̀ẹ̀ta jẹ́wọ́ pé lóòótọ́ làwọn jẹ̀bi àwọn ẹ̀sùn náà. Adájọ́ kóòtù ọ̀hún, onídàájọ́ Salim Ibrahim, sì dá wọn lẹ́bi. Lẹ́yìn náà ló sọ wọ́n sẹ́wọ̀n alálọ̀ọ́dẹ. Ṣùgbọ́n ọ̀pọ̀ èèyàn ló fi àìdùnnú wọn hàn sí ìdájọ́ náà. Wọ́n ní ẹjọ́ ikú ló yẹ kí wọ́n dá àwọn ọ̀daràn náà dípò ẹ̀wọ̀n gbére, pàápàá nígbà tó jẹ́ pé odidi olùkọ́ mẹ́ta ni wọ́n pa bí ẹni pẹran nínú ọ̀ràn tí wọ́n torí ẹ̀ pè wọ́n lẹ́jọ́. Ọ̀làwálẹ̀ Ajáò ló ṣàkójọ ìròyìn yìí fún Aláròye. Faith Adébọlá ló kà á sétígbọ̀ọ́ yín.